Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè.
Kámúra ká ṣẹ̀sìn dáadáa, kámúra ká ṣẹ̀sìn dáadáa, kámúra, kámúra ká ṣẹ̀sìn dáadáa, kámúra ká ṣẹ̀sìn dáadáa. Ibi tí à ń lọ mọ́tò débẹ̀, kámúra ká ṣẹ̀sìn dáadáa. Ibi tí a ń lọ kẹ̀kẹ́ ò débẹ̀, kàmúra ká ṣẹ̀sìn dáadáa. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. A kí yín nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyìíkáyìí tí ẹnìkọ̀ọ̀kan yìí wà ní dédé àsìkò yìí. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú dédé àsìkò yìí. Bó bá jẹ́ àárọ̀ lẹ́wà, ọ̀sán, ìyálẹ̀ta àbálẹ́ náà lẹ́yìn wà, a kí yín wípé kí ẹ kú dédé àsìkò náà. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹwà Èdè, tí máa ń wáyé ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní gbogbo ọjọ́ Ajé ní dédé agogo 4:30 lọ sí agogo 5:30 ni. Nínú ètò yìí, a gbádùn ara wa lọ́jọ́ tòní, bẹ̀rẹ̀ láti ìmọ̀ràn òòjọ́ tó fi dé ìwòsàn àti gbàǹkangbì ètò lábala ọgbọ́n àgbà, níbi tí a ó ti gbé ọ̀rọ̀ kan yẹ̀wò tí èyí tẹ̀ bẹ́ẹ̀ lé. Ẹ láǹfààní àti pè wá lórí nọ́mbà wa tí ẹ ti mọ̀ bí ẹni mowó ní, tá a fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara wa, a fi wo kí ni ohun tí a lè ṣe sí. Ẹ wò ó, a ò lè ya abáramóore jẹ torí lẹ́yìn Ọlọ́run èèyàn náà ló kàn o. Lẹ́yìn ìgbà tí a ti kí Ọlọ́run ọba tàti dúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run ọba Allah, ẹ jẹ́ kí a kí àwọn ẹni tí wọ́n jẹ́ agbátẹrù Sunna TV Yorùbá, àwọn ọmọ bàbá wa olóògbé Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super, Alhaji Abdulrazak Saka àti àwọn àbúrò wọn Alhaji Yakub Saka àti Alhaji Musa Saka àti gbogbo àwọn àbúrò wọn tó kù pátápátá àtàwọn ẹ̀gbọ́n wọn tó kù. Gbogbo wọn náà ni a kí lọ́jọ́ tòní wípé kí wọ́n kú iṣẹ́, kí wọ́n kú ìnáwó nára sí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ọlọ́run ọba ó jẹ́ kí gbogbo wa ká bá níbi tí ó ti gbé lérè, inshallah bí kudratillahi ta'ala. Agbábẹ́ a kí àwọn bàbá wa Alhaj Dr. Abdulrahim Shitu Sani tí wọ́n jẹ́ elétò àgbà, àwọn náà ni wọ́n ń darí Sunna TV Yorùbá lọ́wọ́lọ́wọ́, kí Ọlọ́run ọba kó jẹ́ kí wọ́n ṣe é pẹ́. Àwa gba bíi a kí àwa tí a wà ní ilé agodo bíi náà, àtàrà Yuslov Yusuf Dauda àmójú ẹ̀rọ àgbà, àtàrà rẹ̀ àfi kí Alhaji Abdulmalik Agaja ní òkè lọ́hùn, àwọn nọ́mbà mi yí lọ yí bọ̀. Alhaja Ganiat Alasan, àwọn náà ní ayàwòrán tí wọ́n ń bẹ ní wájú mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ wo orúkọ tèmi, ẹ ti mọ̀ á, Àdìó ni ọmọ Àdèṣìyàn, bẹ́ẹ̀ ni ọmọ ilé máa jigi ẹgbà yìí lásòkò gbèrè ọkọ̀ kí àgbóláyà bí òkè ẹni àní wọ́n ti ń kòtò tí ń bá wọn ṣèlú alọ́kọ lọ́kọ̀rọ̀ ọ̀kọ̀tọ̀ pọ̀rú Òde kòkò mọ́lé pìràpìrà, àgùntàn rìn dẹ̀ lójú ọdẹ tí ọdẹ ò gbọ́dọ̀ ta lọ́fà. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere, oríkì ìdílé wa òun náà nìyẹn ní ṣókí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò.
Tó ẹ̀yin lẹ́ ń bẹ̀ wọn, ẹ kú ìjókòó. Bẹ́yìn bá ń bẹ nídùúró, ẹ bá mi wá nǹkan fìdílé àbí kí ẹ fìdílé nǹkan. Kí nìdí? Bí ọmọdé bá tó lọ́kọ́, ńlọ́kọ́ ni. Bọ́mọdé bá tó ládàá, à ń fàdá lé lọ́wọ́ ni. Bí ọmọ wa obìnrin ó bá tó ilé ọkọ lọ, bẹ́ẹ̀ ni yóò lọ sí ilé ọkọ. Ìmọ̀ràn tá a fẹ́ gbára wa lọ́jọ́ tòní yóò yàbàrà yóò dé ọ̀dọ̀ àwọn òbí ọmọ. Àwọn òbí tó ṣe ká ní wípé à ń fi ọmọ lọ́kọ ní tipátipá. Àwọn tó ṣe ká ní wípé a máa ń tìtorí ìfẹ́ tá a ní sí olówó kan àbí sí èèyàn kan àbí àníyì kan, ọ̀rẹ́ wa kan, tá a sọ wípé ẹ wò ó, mo gbé ọmọ mi fún ọ, mo bùn ọ lọ́mọ mi máa fi ṣaya. Ẹ jẹ́ kí a sọ àgbéjẹ mọ́wọ́. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọmọ tẹ́ ń ṣewú nǹkan báyìí fún, òun náà yóò ti yàn ọ̀rẹ́ tiẹ̀. Ó ṣeé ṣe kó tẹ̀lé yín gẹ́gẹ́ bí òbí, ṣùgbọ́n kó débẹ̀ kó máa wá lọ ṣe nǹkan míì, kó jẹ́ wípé yóò tún máa lọ ṣe ṣìnà pẹ̀lẹ́ni tóun ti ń lérò bóun fẹ́ fẹ́ tẹ́lẹ̀ nì. Tá a bá ṣe làákàyè, ká jẹ́ kí ọmọ fúnra ara rẹ̀ kó yàn, kó mú wá ká bá wò ó. Tó bá jẹ́ pàwa la fẹ́ máa yàn fáwọn ọmọ wa, àwọn ọmọ wa ó kọsẹ̀ o, wọ́n ó kọsẹ̀ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe ìgbìyànjú ká tẹ ọmọ wa nú dáadáa. Ǹjẹ́ ẹni tá a rí tá a ní kó o fẹ́ yìí, ǹjẹ́ ó wù ọ́? Bọ́mọ bá ti ní òwò òun, ẹ má jẹ́ á ṣe ní tipátipá. Ẹ má jẹ́ ká máa fà wọn ọmọ wa lọ́kọ ní tipátipá. Ká má ti torí wípé Ọlọ́run ọba ti ní gbogbo àṣẹ tá a bá pa lérí ọmọ, ọmọ gbọ́dọ̀ máa tẹ̀lé ni. Ká wá lò ó, ká tó máa wá sí í lò bí ò ti ṣe yẹ. Bọ́mọ bá dàgbà lóòótọ́, yóò lọlé ọkọ. Àbójútó rere náà lòbí gbọ́dọ̀ ṣe lórí ọmọ rẹ̀ wípé o à wo bí, má wo bí, gbà bí, má gbàbẹ̀, ibí yìí lọ́nà, ibí yìí nìgbẹ́. Ṣùgbọ́n kì í ṣe pé lágbájá yìí sẹ́ tó tiẹ̀ mà rí àbí tó mà rí náà ló wù mí pé kó fẹ́ dandandan. Ẹ má jẹ́ àṣe ní tipátipá o. Ẹ jẹ́ kí ọmọ kó ṣe ìfẹ́ inú rẹ̀. Ẹni tó wù ú lọ́kàn tóun náà rí wípé bóun bá ń bẹ ní abẹ́ àṣẹ ẹni yẹn, òun ó bọ̀wọ̀ fún, òun ò ní ìwàkúwà, òun ó sì tẹ̀lé àṣẹ rẹ̀ dáadáa, kó má di tipátipá. Àrí jù báyìí lọ nínú ìmọ̀ràn òòjọ́ kàtà kámá kóbó kàgbé sókè níbi ìwòsàn.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tó ìlera òun náà ni oògùn ọrọ̀. Bí ara bá ti jí pépé, ẹ jẹ́ ká máa ọpẹ́ dú fún Ọlọ́run ọba tààlà. Gẹ́gẹ́ bí a ti ṣe máa ń bá a bọ̀ lóòrèkóòrè ní gbogbo gbàkúgbà níbí yìí, ẹ mọ̀ wípé bó bá ti kan ọ̀rọ̀ oníwòsàn dé, a máa ń ṣe ìgbìyànjú láti pe ẹni tí ó mà nípa ìwòsàn dáadáa ní ìlànà ti súnà anábìwa Muhammad sallallahu alayhi wa sallam tí kò lẹ́bọ nínú rárá. Lọ́jọ́ tòní, aronú kan àárẹ̀, aronú kan àìsàn ara, àìsàn ara kan tó ṣe ká ní wípé jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni wọ́n ń pè é. Jẹ̀dọ̀jẹ̀dọ̀ òun náà ni wọ́n ń pè. Kí là ń pè lẹ́dọ̀? Òun náà ni fúà.
Àìsàn yìí máa ń jẹ èèyàn lẹ́dọ̀. Kí làwọn sábàbí tí máa ń fà á? Kí ni ohun tí máa ń fà á? Àti pé kí lorúkọ rẹ̀ lédè òyìnbó Faransé? Òun náà ni hépatite. Hépatite sì wà tó jẹ́ A, B, C. Ẹ gbọ́, hépatite A, hépatite B, hépatite C, ó wà lọ túyan. Ẹlòmíì hépatite ní yọ lẹ́nu, ní ń pè ní hemorrhoid, ní ń pè ní jẹ̀díjẹ̀dí. Jẹ̀dẹ̀jẹ̀dẹ̀ ní ń dẹ ẹlòmíì láàmú, ṣùgbọ́n nǹkan àmì ni yóò máa fi wé. Àwọn àlùfáà wa lọ́jọ́ tòní, Abdulhakeem Aburifada, àwọn náà ni a tún kàn sí gẹ́gẹ́ bí ìṣe wọn lóòrèkóòrè. Kò ní sún yín, kò ní rẹ̀ yín o. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ tí bàbá wa Abdulhakeem tí wọ́n bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ bá wa sálámà fún sí àwọn aráalé kẹ́ sì ṣàlàyé fún wa nípa hepatitis.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo wa ní ojúlé iṣẹ́ tí à ń bẹ̀ yìí ní Sunna TV, kí Ọlọ́run kí ó san ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀, kọ́lọ́run mọ́sálá ìdúró tì wá. Naam, ìbéèrè tí ẹ béèrè nípa tí à ń pè ní hepatitis àti hepatitis A àti B àti C, òun la fẹ́ mẹ́nubà. Àárẹ̀ yìí òun ni Yorùbá ń pè ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Ó ní í ṣe pẹ̀lú ẹ̀dọ̀. Kí ni àwọn nǹkan tí máa ń fa sábàbí àárẹ̀ yìí? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá a máa ń sábà sọ, gbogbo àrùn pátá òun ni Ọlọ́run lè fi ṣe àdánwò fún èèyàn. Gbogbo àrùn pátá ni ọ̀tá lè gbà wọlé, ló lè gbabẹ̀ wọlé síyàn lára. Ọ̀tá lè sàsíyàn pẹ̀lú èyíkéyìí tó bá jẹ́ àárẹ̀, bẹ́ẹ̀ náà ni àárẹ̀ hepatitis tá a sọ yìí. Bákan náà, gbogbo ohun tó bá ti jẹ mọ́ hepatitis tí ó bá já sí pé àwọn òbí èèyàn bá ti ní i lára, èèyàn lè jogún ẹ̀. Tọ́yìb. Báwo ni àwọn nǹkan wo la tún lè rí pé ó lè fa sábàbí ẹ̀? Nínú àwọn nǹkan tó lè fa sábàbí ẹ̀ ni pé tí ẹ̀jẹ̀ èèyàn, ẹni tó bá ní, tí ẹ̀jẹ̀ ẹ̀ bá ti kàn ẹ́ lẹ́jẹ̀, lọ mọ̀ pé ìwọ náà lè kó o láti bẹ̀. Ẹni tí ó bá ní àìsàn hepatitis yìí, tí ẹ bá jọ ń jẹun, tó já sí pé òun ń lo ṣíbí rẹ̀, tẹjọ́ ń rò pọ̀ ní gbogbo ìgbà, ṣíbí tí ó lò náà lìwọ náà ń lò, ìwọ náà lè kó o láti bẹ̀. Nínú àwọn ọ̀nà tá a lè gbà fi kó o nìyẹn. Bákan náà, nínú àwọn ọ̀nà tí èèyàn lè gbà fi kó hepatitis ó ní pé kéèyàn máa mu sìgá, kó sì máa mu ọtí, kí sìgá àtọtí yẹn kó ti wá ba ẹ̀dọ̀ jẹ́, àárẹ̀ yẹn yóò bẹ̀rẹ̀ fún èèyàn. Nínú àwọn nǹkan tí ó lè fà á nìyẹn kéèyàn kó hepatitis. Lẹ́yìn àwọn eléyìí, kí wá ní àbí ńgbà míì tí ọ̀rá bá pọ̀ tó bá lọ wá lọ ṣe sára ẹ̀dọ̀, tí wá lọ lẹ̀pọ̀ mọ́ ẹ̀dọ̀, àbí gbogbo àwọn ara náà, gbogbo àwọn nǹkan inú wọ́n ní bóyá nǹkan kan nìyẹn lò tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàárín wọn, ó lè fa hepatitis B pàápàá, ó sì lè fa ti A, ó lè fa C pàápàá. Àmì tá fi mọ̀ pé ó dé ara èèyàn ni pé kéèyàn máa yàgbẹ́ gbùrù, ó ti yé nísìn, kéèyàn máa ṣígbẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, àbí kéèyàn máa bì. Inú àwọn nǹkan tó lè fa sábàbí ẹ̀, mo gbàgbé ọ̀kan tẹ́lẹ̀, ara ẹ̀ náà ni pé kéèyàn máa ṣi oògùn lò. Tí wọ́n bá kọ ewé fún èèyàn pé báyìí báyìí ni kó ṣe lò ó, kó mọ́ lò ó bá ṣe sọ, kó lò ó bó ṣe wù ú. Ó lè jẹ́ ewé òyìnbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá ń ṣì í lò, òun náà máa ń fà á. Kí wá ní àmì tá a fi mọ̀ pé n ti ń ṣe wá? Inú àwọn àmì náà ni pé yóò máa rẹ èèyàn púpọ̀. Inú àwọn àmì yẹn òun náà ni pé bíbì, èèyàn máa bì lọ́pọ̀lọpọ̀ gbà, èèyàn máa yàgbẹ́, ìgbẹ́ gbùrù èèyàn sì máa yà. Gbogbo àwọn àmì yẹn, inú àwọn àmì tá a fi mọ̀ pé ń ṣe èèyàn ni. Táàmì bẹ́ẹ̀ ó bá ti rí, kò wọ́ ọ̀nà, kò sáré, kò tètè bẹ̀rẹ̀ sí máa lo ewé sí i.
Inú àwọn ewé tá a máa ń lò sí tí sì máa ń ṣiṣẹ́ dáadáa lórí ẹ̀, tí máa ń ṣiṣẹ́ fún dáadáa, tọ́lọ́run máa ń lò ní sábàbí gan, òun náà ni pé kó lọ wá jaune d'œuf, nǹkan nú ẹyin, ẹyin ìbílẹ̀ ni o, ẹyin adìẹ ìbílẹ̀. Jaune tí ń bẹ́nu ẹ̀, yẹ́lò tí ń bẹ́nu ẹ̀, òun ló yọ, ó yọ sínú kọ́ọ̀pù kan. Ó wá bu omi ọsàn wẹ́wẹ́ tí ó tó bí ṣíbí 5 sí 6, ó bù sí. Ó wá da alábùkún, alábùkún ó já bí méjì sí, ó pò pọ̀ dáadáa. Tó bá mú bẹ́ẹ̀ yẹn, ó bá jọ́kì, tó bá tún lò bẹ́ẹ̀, ó bá lò bẹ́ẹ̀ yẹn fún bí ọ̀sẹ̀ kan, pẹ̀lú ògo Ọlọ́run ó ṣàfẹ́kù ẹ̀ bi'idhnil hayyil qayyum. Inú nǹkan tí àwọn tún lè lò, tí èèyàn tún lè lò fún, òun ni pé kéèyàn wá èèpo igi kan tí à ń pè ní mọ́ngà, igi mọ́ngà, èèpo ẹ̀, ìyẹn ó wá, yóò wá gún, yóò wá èèpo igi mọ́ngà, yóò gún dáadáa. Tó bá ti ṣìn dáadáa ni o, yóò gún. Tó bá ti gún, yóò wá dà sínú casserole, yóò bu omi ọsàn wẹ́wẹ́ sórí ẹ̀. Kómi ọsàn wẹ́wẹ́ yẹn ó kéré jù kó jẹ́ bíi lítìrì 1.5, ó kéré jù nìyẹn, àbí tí yóò bá jẹ́ lítìrì 2 àbí jù bẹ́ẹ̀ lọ. Kéèyàn wá sè é kó ṣe bíi 40 minutes lórí iná àbí 45 minutes kéèyàn fi sè é. Lẹ́yìn ẹ̀ ká wá sọ̀ ká sẹ́ síbì kan, kó ń tọ̀hún kó mọ mu ṣíbí 6 láàárọ̀, ṣíbí 6 lọ́sàn-án, ṣíbí 6 lálẹ́. Òun náà máa ń gọ́ gan, Ọlọ́run máa ń lò sábàbí gan. Bi'idhnil hayyil qayyum, tí yẹn bá ń lò bẹ́ẹ̀, inshallah yóò rí àlàáfíà, yóò sì rí ìwòsàn. Bẹ́ẹ̀ náà ni tí yẹn bá wá ewé tìmọ́tì, ewé tìmọ́tì àti atalẹ̀ àti áyò tó ṣe méjèèjì pọ̀, tí bá ń mu omi ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa ń lòun náà ní sábàbí. Nínú nǹkan tí yẹn lè lò ni pé tí yẹn bá rí zaitu zaitun, huile d'olive, kó mọ mu ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lọ́sàn-án, ṣíbí kan lálẹ́. Èyàn bá sì rí nigel, ìyẹn haba sauda, kó mọ jẹ, kó mọ bù sẹ́nu, kó mọ jẹ, kó máa mọ omi tútù sórí ẹ̀. Ìyẹn náà máa ń gbọ́ hepatitis gan. Ó lè jẹ́ A, ó lè jẹ́ B, ó sì lè jẹ́ C, ó máa ń gbọ́ gan. Nínú nǹkan tá a tún lè lò, òun náà ni pé téèyàn bá ní, ká sọ pé èèyàn bá ní, èèyàn bá rí, bó la ń pè é, a ti sọ̀rọ̀ haba sauda tẹ́lẹ̀. Inú nǹkan tí èèyàn tún lè lò lórí ẹ̀, ara ẹ̀ náà ni pé a sọ̀rọ̀ kíní kan tẹ́lẹ̀ tí wọ́n ń pè ní kúrúfà. Kúrúfà yẹn gangan tí èèyàn bá rí òun náà, tí bá ń lò ó pẹ̀lú omi tútù, yóò mọ̀ dá sẹ́nu, yóò mọ̀ fomi fi tì í lọ. Ìyẹn náà máa ń ṣiṣẹ́ fún un. Inú nǹkan tá a tún lè lò òun náà ni pé tí èèyàn bá rí ìtọ̀ ràkúnmí, ìtọ̀ ràkúnmí yẹn kó mọ mu ṣíbí 2 ní àárọ̀, ṣíbí 2 lọ́sàn-án, ṣíbí 2 lálẹ́. Tó bá yá sí pé wàrà ràkúnmí ló sì rí náà, kó lò bẹ́ẹ̀, kó mọ lò bẹ́ẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, gbogbo àwọn nǹkan tá a wí yìí, èyí tí ó bá wà ní àrọ́wọ́tó kéèyàn bẹ̀rẹ̀ sí lò, inshallah yóò rí ìwòsàn. Kí Ọlọ́run kí kó ṣọ́ wa níbi àárẹ̀ tí ó kéré àti èyí tí ó tóbi. Ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. ولا يزيد الظالمين إلا خسارا.
Alhamdulillah, alhamdulillah rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkun lọ́dọ̀ Ọlọ́run ọba Allah tí ó fi ìmọ̀ rẹ̀ mọ̀ wá. Bẹ́ẹ̀ ni, a sì dúpẹ́ lọ́dọ̀ bàbá wa Abdulhakeem Abu Rifada. Ọbẹ̀ ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run ọba aláwòrábí yóò jẹ́ kí ìmọ̀ yìí kó tún lọ sí iwájú sí i. Tó ní báyìí, a wọ àgbàmì ọgbọ́n àgbà láti máa kí ni ń ṣẹlẹ̀ lọ́jọ́ tòní, kí ni ohun tá a fẹ́ dá sí ẹgbẹ́ sókè.
Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n ká fi ṣàwòṣe.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni mo sọ ni fún ẹni tí ó bá máa gbọ́. Tọ́ ní báyìí lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí lẹ́tà tí wọ́n gbé wá sí iwájú wa, ìdílé kan ni tí ọkùnrin àti obìnrin wọ́n jọ ṣe ìgbéyàwó dáadáa bó ti ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Arákùnrin náà ó jẹ́ ẹnìkan tí máa ń lọ máa ń bọ̀ dáadáa, ṣùgbọ́n ní àtìgbà tí ó ti wá ṣalábàápàdé àwọn alùsùnà tí wọ́n jẹ́ teblig, pàtàkì àwọn tí wọ́n jẹ́ oníjáde tí wọ́n máa ń lọ ìjáde. Tí n bá ti sọ ìjáde, ẹ mọ̀ wípé wọ́n máa ń lọ sí àwọn gbèríko gbèríko, àwọn mọ́sálásí lónìrànà láti máa fi sọ̀rọ̀ Ìsìláàmù káàkiri àwọn ìletò. Ǹjẹ́ arákùnrin náà níbi tí ó ti darapọ̀ mọ́ àwọn ìjọ yìí tí wọ́n jọ ń lọ jáde, ibẹ̀ náà ni ìmísí ti wá mú ló ti gba ọwọ́ pé ìmáa sọ ìyàwó ẹni di ẹlẹ́hàá nínú ilé wípé ó dáa púpọ̀. Ìdí nìyí tí ó fi pinnu wípé ìyàwó tòun kò di ẹni tí yóò máa bojú, yóò bojú, yóò sì bo gbogbo ara. Arábìnrin náà sì jẹ́ ẹnìkan tí ó fẹ́ràn iṣẹ́, kódà ibi tí ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ń gba owó oṣù níbẹ̀ dáadáa. Ṣùgbọ́n nígbà tó ti di ẹlẹ́ràá tí ọkọ ẹ̀ ti há sílé, ó di ohun tí kò lè lọ sí ibì kankan mọ́. Ọ̀nà ló wá dí mọ́kọ yìí, ìyàwó ló ti di ẹlẹ́ràá sínú ilé yìí. Àwọn òbí ìyàwó wọ́n fárígá, wọ́n ní ọmọ àwọn ò lè máa pa àwọn lóòrèkóòrè wípé o ebi ń pa òun, kí àwọn fún òun ní owó, ká gbé gàrí ránṣẹ́, ká gbé ìrẹsì ránṣẹ́. Ó ti wá ń di lemálemá. Ìgbà táwọn arábìnrin yìí ní oyún, lẹ́yìn ìgbà tí arábìnrin náà ní oyún, tí ìyá yìí wá ní kóun tiẹ̀ lọ láti lọ ṣe ewé fún un, ló fi wá rí wípé a jẹ́ wípé nǹkan báyìí lẹ̀ ń bò mára láti nǹkan bíi ọdún yìí tó fi di pé o ò máa ṣiṣẹ́ má, torí ń yà wá lẹ́nu pé ìwọ tó fẹ́ràn kó máa ṣiṣẹ́, kó máa lọ bí iṣẹ́ dáadáa, ó ṣe wá di ẹni tí òní yìí ẹ fi gbàdo ránṣẹ́, òní yìí ẹ fi gàrí ránṣẹ́. Náà wá rí wípé ọkọ ẹ̀ ó ti há sínú ilé, kò lè máa jáde lọ síbì kankan mọ́. Arákùnrin yìí lílọ bíbọ̀ tiẹ̀ náà kò dúró re mọ́, kò jẹ́ kí ilé kó tò. Àwọn òbí yìí wọ́n wá ní ọ̀nà wo làwọn lè gbé ọ̀rọ̀ yìí gbà. Ǹjẹ́ ṣé dandan ni kí obìnrin kó di ẹlẹ́ràá sínú ilé, kí ìwọ ọkọ kò filẹ̀ wípé kó wà ńbẹ̀ kó má ṣe iṣẹ́ kan? Ṣó dáa wípé kíyàn gbé obìnrin sínú ilé ká má jẹ́ kó ṣiṣẹ́ ẹni? Ṣó sì wá dáa wípé káwọn gbà á láyè wípé kí irú nǹkan bẹ́ẹ̀ kó máa wáyé? Náà fi ní ká gbé ọ̀rọ̀ yìí sí ọgbọ́n àgbà lọ́jọ́ tòní, kẹ́yìn tẹ̀ ń bẹ ní ilé kí ẹ bá wọn là wọn lọ́yẹ̀, torí àwọn òbí arábìnrin náà wọn náà wọn ò fẹ́, torí nǹkan bẹ́ẹ̀ kò sí ní ìlú tàwọn, kódà kò tiẹ̀ sí ní inú ẹbí àwọn, ká tó wá sọ wípé ní àdúgbò táwọn ń gbé. Ló wà di pé ọmọ yóò wà nílé, kò ní lọ síbì kan, kò ríṣẹ́ kan ṣe. Kódà inú ilé tí wọ́n ń gbé, wọ́n ní kò sí iná ńbẹ̀, ẹ̀rí kò sí iná nínú ilé náà, owó ilé gan wọn ò máa rí san, wàhálà nínú gbogbo ìgbà. Náà ní kí ẹ làwọn lọ́yẹ̀, ọ̀nà wo làwọn lè gbà fi jẹ ọ̀rọ̀ yìí. 56 44 39 71, 56 44 39 71, òun náà ní ojú òpó tí ẹ bá wọlé lọ́jọ́ tòní.
Ẹ là wá lọ́yẹ̀, ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀ ká há obìnrin tán ká wá ní kó má jáde lọ ṣiṣẹ́? Àwa náà gan a sì máa ṣẹ̀tọ́ bó ti tọ́ àti bó ṣe yẹ, nítorí wípé kò sọ́nà, gbogbo àlọ àbọ̀ tọkọ ó ti dúró. Kí ló fà á? Kí nìdí? Ẹ̀yin tí ẹ̀ ń bẹ ńlé, ẹ là wá lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ yìí. 56 44 39 71, òun náà ni nọ́mbà tí ẹ ó gbà pè wá ní ọ̀sán tòní. Ọjọ́ ajé gbogbo náà ni ètò yìí máa ń wáyé. Ìmọ̀ràn òòjọ́ la fi ń bẹ̀rẹ̀ rẹ̀, ìwòsàn àti ìròyìn àyíká nínú ẹ̀ náà ni ọgbọ́n àgbà, òun náà ni abala tí a wà yìí. Ibẹ̀ náà láti máa ń gbé oníranran ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ kalẹ̀. A ní ẹnìkíní ní ojú okùn náà. Salamu alaikum. Assalamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Muhammad Tayyib láti ìlú Sakete.
Muhammad Tayyib láti ìlú Sakete. Naam.
Masha Allah tabarakallah. Kí ẹ rí bí Ọlọ́run ní kó mo kí gbogbo àwọn òṣìṣẹ́ Súnà Yorùbá lápapọ̀ àti olùdásílẹ̀ àtàwọn afa.
Àwa náà ń kí yín.
Kí ẹ rí Ọlọ́run kó jẹ́ kí Ìsìlámù náà kó fi kó yé wa kó sì rọ̀ Ọlọ́run.
Àmín.
Parce que alákọ̀ọ́kọ́ ni pé pàtàkì jùlọ ilẹ̀ káàró òjìrè tí wọ́n bí wa tí a mọ̀. Àìfẹ́ kí a máa ń gbọ́ wá sí ṣùgbọ́n àìtẹ̀lé lórí pé tuntun lórí ìyàwó. A máa ń fi ara fi ní obìnrin jù tí Ìsìlámù ti fara mọ́.
Àbí?
Masalan ọkùnrin náà ni kò ṣiṣẹ́ kóbìnrin wà lé. Mẹ́ ọ̀dọ́ tí wa ọkọ̀ kọ̀ǹtẹ́rẹ̀ ni àwọn ṣe sí obìnrin ní jẹ́ làwọn wà lé.
Àbí?
Ẹ̀yin ní sí. Donc ọkùnrin ìgbà tí jẹ́ bọ́ lọ́wọ́ kí jẹ́ kiri iṣẹ́ òdúró síbi kó tún síwájú kó tún wá iṣẹ́ mi kọ́ mọ́ ti jẹ́ kó fi bọ́ ìyàwó rẹ̀.
Àbí?
Kó ti kọ́ wá jẹ́ mi iṣẹ́ òtán ẹ́sìkè iṣẹ́ tán ní iṣẹ́ òtán.
Iṣẹ́ ò tán.
Kó bọ́ sípò kó tún ṣe iṣẹ́ òtán. Àwọn táǹtẹ̀lẹ̀ àti mọ́mọ́ táǹtẹ̀lẹ̀ ó sá ti ṣe tó fi bọ́ àwọn ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó sá ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó lè lákàyè mọ́ yóò sọ ọmọ ọ̀dọ́ ṣe gbogbo ẹ̀. Ẹ kí wá ní tiwa tá ní àwọn òṣìṣẹ́ tí Ọlọ́run ti fẹ́ràn ju gbogbo wa lọ nìyẹn. Ẹ̀yin kí wá ní tiwa tá ọkùnrin ẹ̀ ní mo máa sọ fún ẹ pé kó lọ ṣiṣẹ́, kó lọ ṣiṣẹ́, kó jáde kó lọ ṣiṣẹ́.
Àbí? Ẹ àwọn òbí ìyàwó náà wọ́n ní àwọn ò fẹ́ kọ́mọ àwọn kó di ẹlẹ́hàá. Ǹjẹ́ ó dáa wípé kí àwọn òbí náà ṣé ohun tí wọ́n ń sọ yẹn nǹkan dáadáa ni?
Ẹ̀sìn ní òye àwọn ẹ̀dá wọn bí Ọlọ́run kó fi sáà fi wà lọ́wọ́ ẹ̀sìn ní òye wọn.
Ẹ̀sìn ní òye wọn.
Ẹ̀sìn bẹ́ẹ̀ sì bá yẹ wọn ní kòkò sí ìtọ́kàn ìbílẹ̀. Bí bọ́kọ bá ti ṣiṣẹ́ tí ọmọ oúnjẹ tí mu ọkọ kan ìbílẹ̀.
Ọ̀dà.
Ẹ̀sìn ní òye wọn.
Àgbọ́yé.
Ẹ̀sìn ní òye wọn.
Naam. Salamu alaikum.
Aleykum salaam. Alhamdulillah.
Ọlọ́run ọba yóò jẹ́ kí ẹ̀sìn ìsìláàmù yìí kó yé wa dáadáa, inshallah bi kudratillahi ta'ala. Ǹjẹ́ bàbá wa Muhammad Tayyib láti ìlú Ìsàkété, àwọn ni wọ́n ṣìde ètò náà lónìí. A rò wípé wọ́n máa ń tà dáadáa tí wọ́n bá ti gbé ọjà síta, torí náà àwa náà a ó tà dáadáa lónìí. Ẹnì kejì tó ti dé o. Assalamu alaikum. Salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Abdulkawi láti Àpápá.
Orúkọ yín?
Abdulkawi.
Abdulkawi.
Naam.
Naam, láti
Àpápá.
Àpápá nílùú Kútọ̀nù.
Naam.
Ó dáa, kí ni kí àwọn òbí náà ṣe?
Ọlọ́run tó fi ẹ̀sìn yàrá kí ó rà kọ́ fi àpò. Ẹgbẹ́ sì máa yọ ọgbọ̀n ọ̀rọ̀.
Àbí?
Àyè tẹ́lẹ̀ kan lè gbé bọ́dà fún ọ̀sán yìí náà. Ṣé ìdájọ́ àìgbòrò iṣẹ́ gbọ́dọ̀ àbí iṣẹ́ bàjẹ́ kù?
Ṣé obìnrin náà àbọ́kùnrin náà?
Ọkùnrin náà, ọkùnrin tí lọ jáde sí tẹ̀lé àtẹ̀tẹ̀ náà. Jáde sí lọ ni kò sí lọ iṣẹ́ láti gba owó ni tàbí iṣẹ́ bàjẹ́ kù.
Ẹ asáàmà wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé wá, wọ́n ní máa ń lọ káràkátà ní iṣẹ́ tí ó yàn láàyò tí máa ń ṣe, ṣùgbọ́n owó ò dúró lọ́wọ́ àwọn kásàrí pé owó tí fi ń ṣòwò gan kò sí.
Ẹ̀rọ arákùnrin kó tẹ̀ bá wọ́n ṣẹ́ bí ẹgbẹ́ náà kan ọba ọgbẹ́ náà kan bá sì wá tó wọ́n sí.
Bí èyí ṣe Yorùbá bá ṣe kó gbọ́dọ̀ mi.
Kó wọ́nà míì.
Ẹ̀sẹ̀ sáà láti gbọ́ pẹ́tẹ́ lórí ìyàwó àti lórí àwọn ọmọ.
Ọ̀dà ọ̀dà. Náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín tá a bá gbọ́ yé, kí ọkùnrin náà kó gbìyànjú kó máa bójútó ìyàwó rẹ̀ dáadáa.
Kò dé ẹlẹ́hà, kò dé ẹlẹ́hà, kò sí ẹlẹ́hà. Ẹ̀sùn ní ìyàwó rẹ̀ dání. Ọkùnrin náà ní fa sábà fi tó kí ń sọ̀rọ̀ sí àwọn ẹlẹ́hà dára.
Àbí ọkùnrin náà ní fa sábà
bí ìyàwó ọ̀bá lọ bìkan ká ní oṣù tó péye ni. Àwọn òbí ẹ̀ ní sọ̀rọ̀ sí lára pé ẹ̀ pẹ̀lú ha.
Bẹ́ẹ̀ni.
Àìmọ́ ìṣiṣẹ́ ọkùnrin obìnrin ti wà ní pòtíṣàn tó wà yẹn tó fi di pé fi jáàbù fún Islam, fi jáàbù fún arákùnrin náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Arákùnrin kò sì dúró kó wọ́n ṣe fi kúṣẹ̀ kó fi tọ́jú ìyàwó rẹ̀, bá ti ìyàwó rẹ̀ wà ní wọ́n tọ́jú ìyàwó rẹ̀. Kó lè àkókò àwọn tó kàn fámìlì ìyàwó rẹ̀ kọ́ láti ha.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àbọ̀dọ̀ wa.
Àmín àmín, ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Kútọ̀nù. Naam, salamu alaikum. Tó Ọlọ́run kò fi ìsìlámù fi rọ̀ wá lọ́hùn, kó sì jẹ́ kí ẹ̀sìn yìí kó yé wa dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ yìí, wọ́n ní ká há obìnrin wípé súnà ni, ó dáa púpọ̀ bí ọkọ bá níṣẹ́ lápá tí ń ṣàbójútó fún ìyàwó rẹ̀ dáadáa. A rò wípé àwọn òbí yìí wọn ò ní sọ ohun tí wọ́n ń sọ ni. Ẹlòmíì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi. Orúkọ yín o.
Ọlọ́run kan láti ìlú Kóńgò.
Ọlá inú kan, ẹ kú dédé àsìkò yìí o.
Àwọn ènìyàn kí gbogbo ìlú ẹgbẹ́ Sunna TV.
Àwa náà ń kí yín pẹ̀lú gbogbo ara.
Mo sì kí ẹ̀gbọ́n mi dáadáa tí ń darí, Ọlọ́run mọ̀ fún wọn ṣe.
Àmín àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa kì í ṣe ọ̀rọ̀ kan tó kẹrin jù púpọ̀. Ẹ̀rí tí wọ́n pààrọ̀ fún yín, àwa àwọ̀ àmìlẹ̀ yẹ̀ sí.
Àbí?
Kò tí èèmọ̀ fẹ́ lọ lónìí ìgbà yìí, táwọn àfáà máa bínú o, táwọn àfáà máa bínú o. Ó bá àwọn wí púpọ̀.
Ọ̀dà, ẹ ṣe àwò.
Parce que Lárúbáwá ní máa ń ṣojú ṣe fọ́wọn ìyàwó wọn níwájú àtẹ̀yìn àti gbogbo ẹ̀ náà, àwa ò lè rí ṣe àlè ṣe. Mélòó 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 àfáà, mélòó mélòó àfáà tó lè náwó tó kù pé nà pé ìyàwó tó lọ́tọ̀ fi fẹ́ sílé, òun ra sílé, kì í jáde, jíjẹ múmu gbogbo ẹ̀ òun rí ṣe fún. Mélòó mélòó inú àwọn àfáà tó lè náwó tó kù tó lè tọ́ tó lè kó òun ṣe fún bẹ̀rẹ̀. Ẹ̀yin náà lẹ ti ka, ẹ̀yin náà lẹ ka nǹkan náà fún wa pé lọ pé inú súnà àyàwó àwọn obìnrin wa a gbọ́dọ̀ ti tọ́jú wọn, wọn ò gbọ́dọ̀ lọ́bi kankan lẹ́yìn tí wọ́n so oúnjẹ, kí wọ́n wẹ̀, kí wọ́n múra, kí wọ́n ṣètò kan ṣe gbogbo ẹ̀ lọ́kàn. Kò tí ì pé ìyàwó mọ̀ ti jẹ́ àbí kíní kan kíní kan ẹ̀ pé ọkọ ni kó ti jẹ́ àbí kíní kan ọ̀dọ́ tí wá ní ìbà yìí kò lè máa ṣe, kò lè lọ. Lárúbá ló ní àwọn kìíní yẹn lọ́wọ́.
A jẹ́ wípé
lọ́kàn bí àwọn kó gbọ́dọ̀ kó jẹ́ kọ́kọ́ náà kó gbọ́dọ̀ kó jẹ́ ẹ̀dù kálukú gbọ́dọ̀ ṣiṣẹ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Kí kálukú lọ ṣiṣẹ́.
Kálukú lọ ṣiṣẹ́, pẹ̀lú kò lè máa ṣe lọ́dọ̀ tó wá báyìí, kò lè máa ṣe lọ́dọ̀ tó wá bí, kò lè máa ṣe bí. Mo ní ẹ̀yin náà gẹ́gẹ́ dáa ṣe wà ń bẹ̀. Mélòó nínú àfa àti ẹ̀mọ̀ lẹ́mọ̀ pé àfa sàn tó káyàwó ẹ̀ sílé, tí ń ṣe jíjẹ, tí ń ṣe mímu, tí ń ṣe gbogbo ẹ̀. Mélòó lẹ nínú wọn, mélòó?
Wàláhì wàláhì. Ó dáa.
Kódà ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ sọ gàdàgà pé à ń há obìnrin káká obìnrin mọ́lé, obìnrin jẹ lẹ́hà tó gbélé ẹ̀ gàdàgà kò lè gbogbo mọ́ọ̀dù lọ́dọ̀ tó wáyé báyìí. Kò mọ́ọ̀dù lọ́dọ̀ wa, kò mọ́ọ̀dù lọ́dọ̀ wa, kò lọ kankan. Gbogbo ètò kù àkàntì ẹ̀ dúpọ̀ òní lárúbá ló ní nǹkan wọn lọ́wọ́, àwọn ló ní nǹkan wọn. Bẹ́ẹ̀ lọ.
Ó dáa, àgbọ́yé àwọn tí wọ́n gbọ́rọ̀ wa, àwọn náà ń bẹ létí ìgbọ́. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ bá wa kí gbogbo àwọn tí Pointe Noire lọ́hùn-ún. Ọ̀rọ̀ tó nìyí o fún ẹni tí ó bá mọ̀rọ̀ gbọ́ dáadáa. Wọ́n ní àṣà ni tí ó jẹ́ ti sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó dáa púpọ̀ tí èèyàn bá lè ṣe, ó dáa, ó dáa, ìbáàdà ni, ó dáa. Ṣùgbọ́n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun náà ni wípé tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ lè máa ṣe àbójútó àwọn obìnrin yìí dáadáa náà ni kí ẹ jẹ́ kí wọ́n wà nínú ẹ̀rá nínú ilé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí wípé ẹ̀rá ohun tá à ń ṣe dọjọ́ ogbó ni o. Àwọn ẹlòmíì wọ́n ti torí owú jíjẹ, torí kẹlòmíì kó má bàa máa Bá wọn fẹ́yàwó wọn ní mú wọn sọ wọn di ẹlẹ́hàá. Ẹlòmíì, obìnrin míì máa ń déédéé sọ pé òun di ẹlẹ́hàá nítorí ìwàkúwà, torí pé tó bá ti fi gbogbo nǹkan bojú nígbà míì, èèyàn kan ò ní rí ní ìgbà tí bá ti ń ṣe ìṣekúṣe. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù yìí kó yé wa dáadáa. Kí làwọn májẹ̀mú tí èèyàn lè fi sọ pé ẹni yìí o, a lè fẹ́ ẹ ní ṣùlọ́kà? Kí làwọn májẹ̀mú tá a fi ń fẹ́ yàwó? Kí làwọn májẹ̀mú tó dìrọ̀ mọ́ ká há obìnrin sínú ilé? Ẹ jẹ́ ká wá ìmọ̀ nípa ẹ̀ dáadáa kó tó di pé a bẹ̀rẹ̀ sí ń káwọn obìnrin. Ọ̀rọ̀ náà ni wọ́n sọ kalẹ̀ yìí o, wípé kọ́kọ́ kó lọ ṣiṣẹ́, kíyàwó náà pàápàá kó bójútó iṣẹ́ rẹ̀ dáadáa. Ǹjẹ́ béèyàn bá wá dẹlẹ́hàá, ṣé ẹ̀há yẹn náà ló kọ̀ wípé kéèyàn má ṣiṣẹ́ ni? Ṣé tíyàn bá dẹlẹ́hàá, èyí tún kọ̀ pé o ò lè fẹ́ ẹ̀há tó fi bojú ni? Ṣé o ò lè fi máa tajà ni? Ṣé o ò lè fi máa ṣòwò ni? Ṣé o ò lè fi máa ṣiṣẹ́ ìjọba ni? Ó yà wá lẹ́nu ká wá sọ wípé nítorí pé o ti di ẹlẹ́hàá, wá jókòó sílé kájọ máa wá gàrí mu. Ìyà kì í ṣe omi ọbẹ̀. Ọlọ́run ọba kó má jẹ́ kí àtẹ̀mí àti yín ká má mọ̀yà, ká má mòṣì. Òṣì náà kò ní mà wá. Kódà tá a máa ń pín lọ́fẹ̀ẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí a bá wọn tò síbi tí wọ́n ti ń pín. Tá a bá wá ń tà á ní sílè kan, sílè méjì, Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn rówó rà á. Ọlọ́run ọba Allah yóò jẹ́ kí ẹ̀sìn Islam kó yé wa jù báyìí lọ. 56 44 39 71 náà ni ojú òpó wa tí ẹ ó fi pè wá lórí ètò yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń ṣe lálàyé fún wa lóòrèkóòrè wípé gbogbo ọjọ́ ajé náà ni ètò yìí máa ń wáyé. Ẹ̀wà Èdè òun náà ni ètò yìí. Tẹ́ ẹ bá wojú amóhùnmáwòrán yín, ẹ rí wípé a fi síbẹ̀ pé ètò Ẹ̀wà Èdè, nọ́mbà wa tẹ́ ó fi pè wá nìyí. Ìmọ̀ràn ọjọ́ náà la máa fi ń bẹ̀rẹ̀ ètò tá a máa ń gbára wa ní ìmọ̀ràn lórí bó ṣe ń lọ. Ìwòsàn àti ìròyìn àyíká tá fi ń ṣubú sí ọgbọ́n àgbà. Ọgbọ́n àgbà abala ńlá ni tí a fi ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ wá tẹ́yìn tẹ́ ń bẹ ńlé ẹ máa bá wa dá sí. Lọ́jọ́ tòní, ọ̀rọ̀ tí a gbé wá òun ni wípé arákùnrin tí ó ti torí pé òun ti darapọ̀ mọ́ àwọn àlùfáà onísúnà tó jẹ́ wípé ìjáde ni wọ́n máa ń lọ. Níbẹ̀ náà ló ti gbọ́ wípé béèyàn bá há obìnrin sílé, tóbìnrin bá di ẹlẹ́hàá sínú ilé, ó dáa, ọkùnrin yóò máa gba ládàá tó pọ̀. Ó rí wípé ìjọsìn ni, ló bá há ìyàwó rẹ̀ sínú ilé. Àtìgbà tó sì ti wá ra yìí náà nìkan ò ṣe déédéé má. Lílọ bíbọ̀ tiẹ̀ náà kò ṣe déédéé. Jíjẹ múmu òun lágbára ni. Kàkà tí ewé àgbọ̀n ó dẹ̀ nkòkò nílé lójoojúmọ́. Ẹ wò ó, arábìnrin yìí á máa pe àwọn òbí tiẹ̀ ránṣẹ́ sílé wípé ẹ bá wa fi ẹ̀wà ránṣẹ́ o, ẹ bá wa fi gbàdo ránṣẹ́, ẹ fi gàrí ránṣẹ́. Kódà ní ìgbà míì a tún máa béèrè owó, tó sì ṣe ká ní wípé ọkùnrin ó ti fẹ́ ọ, ó ti wà nílé rẹ̀, ó ti jẹ́ halali rẹ̀, kí ó tún máa wá ránṣẹ́ sílé wípé kí wọ́n fi oúnjẹ ránṣẹ́. Ní ìgbà tí arábìnrin yìí wá dẹni tó lóyún ni ìyá ìyàwó bá tọ̀ ọmọ rẹ̀ lọ ní ibi tí wọ́n wà lọ́hùn, ló bá fi rí i pé àṣé ó ti di ẹlẹ́hàá báyìí, làwọn ò sì máa nǹkan kan. Àwọn òbí yìí wọ́n wá ní kí ló dé tọkọ ò gbàṣẹ lọ́dọ̀ tàwọn ná kó tó di pé yóò rà ọmọ àwọn sílé, ọmọ àwọn tó ti ń ṣiṣẹ́, tó jẹ́ wípé ìdí iṣẹ́ rẹ̀ ló ti lọ màá, ìdí ká máa lọ ṣiṣẹ́, ká máa gbowó oṣù báyìí. Ẹ̀rí Ó kọ́ iṣẹ́ ni, ó kọ́ iṣẹ́ informatique ẹ̀rí, tó sì níwèé ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Ìdí iṣẹ́ yẹn náà ló ti lọ màá, tó sì ti ń ṣiṣẹ́ ní imprimerie, tí ń gbowó oṣù dáadáa níbi tán ti ń tẹ̀wé. Ní ìgbà tí wọ́n fẹ́ tán, ó dá iṣẹ́ rẹ̀ dúró, ó wà nílé lóòótọ́, ó dẹlẹ́ràá, jíjẹ múmu ó di wàhálà, ọ̀nà lílọ bíbọ̀ tiẹ̀ náà ó tún dúró ojoojúmọ́. Báwo láti ṣe òun náà ni? Ǹjẹ́ ọ̀rọ̀ yìí òun la gbé wá lọ́jọ́ tòní. Àwọn òbí ìyàwó wọn ní àwọn ò fẹ́ wípé kí ọmọ àwọn kó jáde, kí ó lọ ṣe iṣẹ́ ibi táwọn ń ràn lọ́wọ́ dé, mú wá mú wá mú wá ní gbogbo ìgbà, ó tó gẹ́. Ọ̀rọ̀ yìí la gbé wá lọ́jọ́ tòní wípé kí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n nílé, kí ẹ bá wa dá sí i. Bó bá jẹ́ tiyín ni, kí lẹ̀ ṣe sí i? Ṣé ẹ fọkọ náà lẹ̀ kájọ máa bá ayé ni, àbí ẹ tẹ̀síwájú láti máa ran ọmọ yín lọ́wọ́? Ṣé bẹ́yìn náà lẹ́bí ọmọ ẹni ò lè burú tó tí ká lè fún ẹ̀kún pàjẹ́. Salamu alaikum. Ẹ ti lọ. Naam, ọmọ ẹni kò lè burú títí kí a lè fún ẹ̀kún pàjẹ́. Ọmọ kì í sì dàgbà lọ́dọ̀ òbí ẹ̀ o. Ọmọ kì í dàgbà lọ́dọ̀ òbí ẹ̀. Ǹjẹ́ 56 44 39 71, ẹ lè pè wá lórí appel direct àbí kí ẹ lọ pè lórí WhatsApp. Ẹ lè fi nọ́mbà wa yìí, ẹ kọ sínú fóònù yín, ẹ sì pè wá lórí WhatsApp direct call ní WhatsApp call, òun náà yóò wọlé dáadáa. Atarabẹ̀ akí ìbílẹ̀ báyìí Abbas Couture, ẹ mà wípé alára àgbà ìdániwọ́n níbi kàṣàrà lóògè tó yarantí. Ìbílẹ̀ báyìí Abbas Couture, wọ́n bẹ ní orílẹ̀-èdè Benin ní àyín ní ìlú Kútọ̀nù ládùúgbò Àpápá. Ibẹ̀ ni wọ́n fi kalẹ̀ sí. Gbogbo ìnáwó tí ẹ bá fẹ́ ṣe, gbogbo ìnáwó kí ìnáwó tí ẹ bá fẹ́ ṣe, tó bá dàbí ẹni wípé ìmúra tẹ́ lò, ẹ̀ ń ronú sí i, ẹ̀ ń wò sọ́tún, ẹ̀ ń wò sósì, ẹ̀ ń wò pé kí ni yóò yẹ yín lọ́jọ́ ìnáwó, ẹ gbé súnmọ́ ìbílẹ̀ báyìí Abbas Couture ní Àpápá nílùú Kútọ̀nù. Mo rò wípé wọn ó ṣe ìmúra fún yín tẹ́yìn náà bá wò ó, àwòṣífìlà ni. Bẹ́ẹ̀ ni, a kí yín ní ìlú Àpápá, ẹ bá wa kí gbogbo àwọn tí sẹ́gbẹ́yà lọ́hùn-ún. Ọlọ́hun ọba aláwùrábí yóò daṣọ àṣírí bo gbogbo wa. Gbogbo ẹ̀yin tí náà ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a gbà wọ́n wọlé. Salamu alaikum. Ah, ṣé ká ní ẹ ń bi pé wa ni? Ẹ má bi pé wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bi pé. Ẹ pè, ẹ pè, ẹ pè. Tẹ́ ẹ bá ti pè pẹ̀lú owó pọ́ùn 4 lásán, ẹ ti dá sétò yìí. Gbogbo ọ̀rọ̀ tẹ́yin bá sì ń sọ ń bí yìí, inú rẹ̀ náà làwọn náà ó ti mà wípé à, irọ́ o, eléyìí ọ̀nà ni, eléyìí kì í ṣọ̀nà. Ní ìgbà tí ọ̀rọ̀ bá ń bẹ nínú èèyàn, bí ò bá tí ì rí èèyàn bá sọ àbí bá sọ, bọ́rọ̀ bá ń bẹ nínú yín, bẹ́ẹ̀ bá rí èèyàn láti bá yín sọ àbí láti rí èèyàn bá sọ, irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa ń ṣe ní níkà ni. Ní ìgbà tí wọ́n sì ti sọ fún wa, táwa sì ti gbé e kalẹ̀ fẹ́yìn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n dáadáa tẹ́ wà níwájú amóhùnmáwòrán yín, àbẹ́yìn tí ẹ gbé fóònù yín lọ́wọ́ ní dédé àsìkò yìí, àbínú laptop ni ẹ̀yin tí ń wò ó, ẹ̀yin lẹ́ẹ̀ bá wa tàn mọ́lẹ̀ sí i. Táwọn náà bá wá jókòó, wọ́n rí wípé à, irọ́ o, lágbájá sọ, tàmẹ̀dó sọ, làkàṣègbè sọ. Bí wọ́n ti ṣe wá sọ yìí, a jẹ́ wípé ibi tó bá pọ̀ sí òun ni ká múlò, torí gbogbo wa ò sáà lè sùn ká wá ní àkọ́rí síbì kan ṣo. Ọlọ́wọ́n ọba aláwùrábí tí máa ń bá ní tún tí èèyàn ṣe, yóò bá wa tún tẹ̀yìn náà pàápàá ṣe, torí ẹ̀yin náà apá kan nínú ìmáa tún tọmọlàkejì ṣe, òun náà là ń fi ètò yìí ṣe. Ọ̀rọ̀ bá rú yín lójú, tẹ́ ẹ bá pò ó wípé èyí àti ṣe é sí ọ̀nà wo lágbèé gbà, ẹ pè wá lórí nọ́mbà yìí náà kan náà, Ẹ lè fọ̀rọ̀ yín sòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí wa ní WhatsApp lórí nọ́mbà yìí tẹ̀ ń wò lójú àmóhùnmáwòrán yìí. Ẹ kọ gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tẹ́ ẹ bá ti rí àbí ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ sí yín, tẹ́ ń wá ọgbọ́n ọ̀nà àbáyọ sí, tẹ́ ń wá ọgbọ́n òye, làákàyè, ìmọ̀ràn lórí ẹ̀, ẹ pè wá, ẹ sọ̀rọ̀ ránṣẹ́ sí wa sórí WhatsApp nọ́mbà yìí wípé o, ẹ̀yin náà ní nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ sí, àbí tó bá dàbí ẹni pé ẹ fẹ́ kí èèyàn kan mọ̀ pé tìyín ni, ẹ̀yin ẹ sọ fún wa pé ọ̀rẹ́ yín kan ní nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ sí, ká sì fi ṣètò. Bá a bá ti fi ṣètò bẹ́yìn ọ̀jọ̀gbọ́n náà tẹ́ wà nílé, àwọn ọ̀jọ̀gbọ́n bíi tiyín náà tí wọ́n wà nílé, wọ́n bá wa dá sí i. Tá a bá sì ti dá sí i, ẹ̀yin náà máa rọ́nà àbáyọ. Nígbà míì nǹkan lè máa ṣẹlẹ̀ sí èèyàn, kó má fẹ́ sọ fọ́mọ ìyá rẹ̀, kó má fẹ́ sọ fọ́ọ̀rẹ́ rẹ̀, ká má bàa fi ṣe yẹ̀yẹ́. Ẹ̀ mà nǹkan ó máa ṣẹlẹ̀ sí ẹ, ṣùgbọ́n ó máa rò wípé tó bá lọ sọ fẹ́lẹ̀ yìí, tó bá ti mà á báyìí, ǹjẹ́ ó ti túnà ṣírí ara rẹ fún, ó ti mà ṣírí rẹ ni. Bẹ́ẹ̀ yẹn bá sì ti mà ṣírí yín àti fi yín ṣe yẹ̀yẹ́, kò kó ń bí débẹ̀. Torí náà ńkọ́, gbogbo ohunkóhun tí ó bá ń ru yín lójú, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ ńlé ọkọ, ó ṣẹlẹ̀ ńlé ìyàwó, láàrin ọmọ sí bàbá, láàrin bàbá sọ́mọ, gbogbo àwọn nǹkan tá a máa gbọ́, tá a máa fi kọ́gbọ́n, tá a fi máa ṣàwòṣe, àwòkọ́gbọ́n, àwòkọ́ṣe náà làwọn ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ máa jẹ́ fún wa. Náà ló fà á la fi máa ń mú ní àwọn ìṣẹ̀lẹ̀ ní ìdílé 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 ìdílé, kó lè máa jẹ́ ohun tí àwa náà máa tara ẹ̀ máa mú ẹ̀kọ́ kọ́ lóòrèkóòrè ní ìgbàkúùgbà. Ọlọ́run ọba Allah yóò jẹ́ kí eléyìí tá à ń ṣe yìí kájọ lé àjọṣepẹ́, kí ẹ̀mí wa kó sì gùn sínú rẹ̀ dáadáa, kó wá kàkún òṣùwọ̀n iṣẹ́ olóore. Bẹ́ẹ̀ ni iṣẹ́ olóore náà ni eléyìí tá à ń ṣe yìí náà. +229 56 44 39 71, +229 56 44 39 71. Òun náà ni ojú òpó ẹyọ kan ṣoṣo tí à ń bá wọlé dá sí ètò Sunna TV Yorùbá ní ọ̀sán tòní. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tí ó bá dàbí ẹni wípé àwọn èèyàn ń ronú sí ọ̀rọ̀ tí wọ́n ó sọ, anẹ́lòmíì ní ojú okùn náà. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ káàsán.
Ẹ káàsán olóòtú ètò.
Alàgbà Òròdé Rafiu mò ń gbóhùn yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Òròdé Rafiu.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lè tó.
Ẹkùjọ mẹ́ta, ẹ kú Ọlọ́run máa fún iṣẹ́.
Amina ya Rabb.
Àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Sunna TV.
Ah ah, gbogbo ara la fi ń dáhùn o.
A sì kí àwọn tó gbé iléeṣẹ́ náà kalẹ̀, Ọlọ́run á máa fún wọn ṣe.
Àmín.
Ọlọ́run á lè máa bọ̀ wọ́n láṣìírí.
Àmín, àlọ́ àṣírí tí náà ò ní tú pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín ya Allah.
Náà ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀rọ̀ tí ẹ gbé sórí ètò lẹ́nu. Ó gbà làákàyè.
Àbí?
Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmín, àmín.
Owó tá a fi ṣe ọkọ ìyàwó, kọ́lọ́run má fi fún wa.
Àmín.
Nítorí pé tá a bá fojú inú wò nísìn, ọlá pé iṣẹ́ ò sí lọ́wọ́ ọkọ mọ́ náà ló fi fa gbogbo èyí o.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ìyàwó ń ṣẹlẹ̀ àti owó ń yọ, tíyàwó ò béèrè owó oúnjẹ, kò béèrè gbàdo, kò béèrè kankan lọ́dọ̀ àwọn òbí rẹ̀, kò sí wàhálà kankan.
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀ràn tí yìí bá fún ọkọ náà ni pé kóun náà wá kún ẹsẹ̀ rẹ̀, kó wá kún ẹsẹ̀, kó ṣe kámákébé, kó má dẹ̀ pé ìyàwó wa padà di ọkọ máa lórí.
Àbí?
Torí tó bá ti di pé ìyàwó tó padà bẹ̀rẹ̀ iṣẹ́, tóun ò tí máa rí nìkan lọ, gbogbo ẹ̀dá ò lọ nìyẹn. Láyé ta wà nísìnyí, tó bá jẹ́ pé obìnrin ló ń ṣiṣẹ́ tó kọ́ jókòó nílé, gbogbo wa náà la mọ ibi tó máa ń parí sí o.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ̀yin náà ẹ fọwọ́ sí wípé kí ó gba ìyàwó náà láàyè láti máa lọ síbi iṣẹ́ tòun tẹ̀rá?
Àwọn iṣẹ́ míì náà wà tí wọ́n fi ayé Islam tí ó ti lajú gan nísìn. Àwọn iléeṣẹ́ wà tí wọ́n fi àyè gbà kí obìnrin ṣẹ̀sìn kó dẹ̀ ṣe kó múra ẹlẹ́hàá.
Àbí?
Ká wá kún ẹsẹ̀ wọn. Àwọn iléeṣẹ́ tí ò gbà yẹn láyè kí wọ́n fi àwọn lẹ̀. Ṣùgbọ́n nǹkan tèmi fẹ́ sọ nípa ti ìyá ìyàwó àti bàbá àwọn ẹbí ìyàwó ni pé kí wọ́n mọ̀ pé ọkọ ló lórí àṣẹ lórí ilé.
Ọkọ ló lórí ilé.
Nǹkan tó bá wù ú tí ìyàwó bá ti fọwọ́ sí kí wọ́n bá wọn fẹ́.
Àbí?
Kí wọ́n sì fi àdúrà tẹ̀lé wọn.
Naam, naam.
Tó bá ṣeṣe káwọn náà tó bá wá àwọn ọ̀nà pẹ́pẹ́pẹ́ kan tí wọ́n fi rẹ̀ wọ́n lọ́wọ́. Ó sàn ju kí wọ́n wá sọ pé à káwọn máa wá pàṣẹ sípò ọkọ fún ọmọ wọn. Torí ó ṣeé ṣe kí ìyìgì bàjẹ́ látara bẹ̀.
Àbí? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ kọ́ wa pé ká má sí níbi tí a fẹ́ fún a fẹ́ tú ìgì.
Ká máa so igi ni.
Ká máa so igi ni.
Bẹ́ẹ̀.
Kọ́lọ́run bá gbogbo wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìpòbẹ́.
Àgbọ̀.
Naam. Tọ́ alàgbà Òròdé Rafiu láti ìlú Ìpòbẹ́, ẹ bá rí Uselove, ẹ bá wa kí i. Ó dára àgbọ́yé ẹni kí wọ́n wá kún ìrìn ẹsẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni bí èèyàn bá jẹ́ ẹlẹ́ràá kò pé kó má ṣe iṣẹ́, bí èèyàn bá jẹ́ ẹlẹ́ràá kò pé kó má ṣòwò. Ǹjẹ́ kí ẹ̀yin tí ẹ jẹ́ òbí ìyàwó, gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́rọ̀ yìí wá, ọ̀rọ̀ náà lẹ́ ń gbọ́ ni ó. Wọ́n ní bí ọmọ bá ti di oníìgì, bí ọmọ yín obìnrin bá ti di oníìgì tó sì ti wà ní abẹ́ àṣẹ ọkọ, ìwọ̀n náà ni ẹni ẹnu lórí ẹ̀ má. Ẹlòmíì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Naam, ó tuntun lọ o, ẹni yẹn ti padà. Tí ẹ bá ń bẹ níwájú amóhùnmáwòrán yín, kẹ́ mọ̀ wípé ètò tẹ́ ń wò yìí live and direct ni, ó ń lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ní dédé àsìkò yìí ni. Gbogbo ọjọ́ ajé náà lètò náà máa wáyé. Salamu alaikum.
Aleykum salam.
Ẹ kú dédé àsìkò yìí o.
Àwa nìyẹn o.
Ẹ̀yin lóbìnrin àkọ́kọ́, ẹ bá wa dárúkọ yín, ẹ ti lọ. Ah, ìyá wa àkọ́kọ́ tí a fẹ́ gbà lórí ètò yìí, ẹ tó jẹ́ kí àlónà kó tó rebete. Kò sí wàhálà, a ṣì wà níbí láàrin ìṣẹ́jú 10 báyìí, àtúkùnbí láti máa gba àwọn ìpè yín wọlé. Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. 56 44 39 71, òun náà ni ojú òpó tí ẹ gbà wọlé. Tó bá dàbí ẹni wípé ẹ ń pè kò máa wọlé, ẹ tún pè, yóò wọlé dáadáa. Tó bá dàbí ẹni pé èèyàn kan ń sọ̀rọ̀ lọ́wọ́ ló sọ fún yín pé kẹ́ dúró, ẹ̀yin ẹ sáà máa pè síbẹ̀ kí tiyín lè tètè wọlé tẹ́ni yẹn bá fi okùn náà ńlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ọba aláwùrábí yóò gba gbogbo wa láàyè, a ó sì bá níbi tí ó ti gbé lérè. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Ẹ tún ti lọ. Ah, ọjọ́ tòní kí ló fà á? Ṣé èèyàn kan náà ni? Ẹ dákun, ẹ má bí pé ẹ pè wá ni. Tẹ́ ẹ bá ti pè yóò sì wọlé. 56 44 39 71, nọ́mbà náà, 56 44 39 71, òun náà ni nọ́mbà wa. Bẹ́ẹ̀ ti ṣe ń wò ó ní, ẹ rí wípé ọjọ́ ajé lètò náà máa ń wáyé ní dédé agogo 4:30 sí 5:30. Tó bá ṣẹlẹ̀ ní ìgbà míì tó pẹ́ díẹ̀ kó tó bẹ̀rẹ̀, a máa ń rí ìgbìyànjú náà ṣe láti jẹ́ kí wákàtí kan náà kó pé pérépé nítorí àǹfààní tó wà Fún yín láti tuntun ètò náà wò ní ọjọ́ Sátidé ní dédé agogo 9 lálẹ́, ẹ ó máa láǹfààní àti máa tún ètò náà wò, léyìí tí yóò máa jẹ́ oore fún àwọn tí wọn ò sí nílé, torí gbogbo ohun tá à ń sọ, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tá à ń gbé wá yìí, kí a lè máa fi kọ́gbọ́n, ká lè máa fi ṣe àwòkọ́ṣe náà ló fà á ní fi ń wáyé. Bí àwọn èèyàn wọn ò bá sí nílé ní dédé àsìkò yìí nítorí pé wọ́n wà lọ́jà àbí níbi iṣẹ́ àbí ní iléèwé fáwọn ọmọ iléèwé míì, ṣùgbọ́n ní ọwọ́ alẹ́ ní ọjọ́ Sátidé yìí, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, gbogbo ìmọ̀ràn yín tẹ́ ń gbà wọ́n lórí ètò yìí, wọ́n ó máa padà fi ṣèrànwọ́ lálẹ́ ní dédé agogo 9 ni ètò náà tó máa ń padà wáyé. Ṣùgbọ́n talẹ́ẹ̀nì, gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ fún wa lóòrèkóòrè, talẹ́ẹ̀nì a ó mọ̀ rí wípé àwọn èèyàn ń pè ní, ṣùgbọ́n káwa ká máa sọ pé à ń pè, torí rediffusion ni, replay ni. Ètò tá a ti ṣe ní ọjọ́ ajé lundi, òun la máa ń gbé padà wá ní ọjọ́ samedi. Tàmá tá a bá ṣe ní mercredi, òun náà la máa ń gbé wá ní ọjọ́ ọ̀sẹ̀ ní ẹ̀yìn aago 9 alẹ́. Ǹjẹ́ tó bá jẹ́ wípé lundi la wà lẹ́ ń wò wá báyìí, ẹ rí wípé direct ni. Salamu alaikum.
Wàhálẹ́kùn sàlám.
Ìyá wa, sẹ́yìn náà lẹ padà wá.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ lẹ́ẹ̀kan kò wọlé. Ọkọ̀ tì.
Kí lorúkọ yín, ìyá wa?
Umu Aisha láti Nàìjíríà ló ti ń pè. Láti oko afọ́.
Oko afọ́.
Lẹ́kọ̀ọ́.
Naam. Báwo lẹ ṣe sí o?
Mo ní ọ̀rọ̀ èdè tó.
Ah, láti oko afọ́ ní Nàìjíríà lọ́hùn-ún, alhamdulillahi, pẹ̀lú ògo Ọlọ́run, tí ó bá dàbí ẹni pé okùn náà ó ń dí púpọ̀ báyìí, ẹ kọ +229 56 44 39 71 ní. Tó ní báyìí, a ó ti ara ìyá wa Umu Aisha fi máa kéde fún gbogbo àwa tí a bá fẹ́ pè ní orílẹ̀-èdè Nàìjíríà. Á dáa púpọ̀ wípé tí ẹ ó bá pè wá, ẹ máa pè lórí WhatsApp. Tẹ́ ẹ bá pè lórí WhatsApp call, yóò máa wọlé dáadáa ju pé kí ẹ tún máa sọ pé ẹ̀ ná káàdì. Ẹ̀rí owó tẹ́ ẹ máa ná nígbà tẹ́ bá fẹ́ pè wá ní direct call yóò máa pọ̀ ju kí ẹ pè ní WhatsApp call. Ẹ mọ̀ pé dátà là ń lò ní WhatsApp. Tẹ́ bá sì ti kọ nọ́mbà wa sí ọ̀dọ̀ yín, eléyìí náà ó wúlò fún gbogbo ẹnikẹ́ni tí yóò bá pè wá ní ìlú òdì kejì tí ẹ ò bá ti sí ní ilẹ̀ Benin. Bẹ́ẹ̀ ni, ẹ máa pè wá lórí WhatsApp. Pẹ̀lú ògo Ọlọ́run, a ó máa dá yín lóhùn. Ẹ gbìyànjú láti wọlé, ṣùgbọ́n ó dàbí ẹni pé àǹfààní rẹ̀ kò yọ lónìí. Tó bá ti di ọjọ́ ajé tí ń bọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, dédé agogo 4:30 lọ́sàn-án ní gbogbo ọjọ́ ajé, ẹ máa pàdé mi lórí ètò yín, ètò wa, Ẹwà Èdè. A bẹ̀rẹ̀ pẹ̀lú ìmọ̀ràn òòjọ́, a lọ sí ìwòsàn, ìròyìn àyíká, a wá parí ẹ̀ sí ọgbọ́n àgbà ní abala tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Orúkọ mi kò yí padà rí, Àdìó Shakir Adéṣíyàn, òun náà ni ọmọ bíbí ní ìlú Ìsàkété, Mr Lóbátán ti gbogbogbò. Gbogbo nǹkan ni yóò tán, àmọ́ ọlá Ọlọ́run kò ní tán láéláé. Èmi àti àwọn amójú ẹ̀rọ wa níbí ìlú ní àǹdágbére fún yín wípé salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní Ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè.